Àlọ́ olóńgìní ti gàjà o, lẹ́kúnlé olóńgìní ti gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀.
Lásìkò tí ìjà ọ̀hún le tó gbóná janjan, tí kìíní ọ̀hún le burúkú burúkú tó fẹ̀jú láàrin àwọn méjèèjì, àwọn ohun ni mò ń sọ, ọba orin King Dr. Saheed Òṣùpá Akóredé Àyìnlá Ọmọńlá àti ọ̀gá àwọn onímọ́tò ìyẹn Alhaji Musiliu Ayinde Akínsànyà tí gbogbo ayé mọ̀ sí Olú Ọmọ tàbí Olúùlú. Lọkùnrin náà kọrin ọ̀hún báyìí pé àwa la kọ́ ń pọ́n wọlé kán tó máa pọ́n wọn lé, tá a bá wá pinnu láti yẹ̀yẹ́ wọn, wàláì lákèlóko wọn dẹni ẹ̀sìn nìyẹn. Orin yẹn ni Saheed Òṣùpá kọ nígbà náà. Àwọn yẹn bá níta ló ń bá wí gan, ṣùgbọ́n àwọn tó mọ bó ṣe ń lọ, wọ́n ní kò sẹ́ni méjì tí Òṣùpá ń bá wí tó ju Musiliu Akínsànyà Olú Ọmọ káfàtà lọ. Ṣùgbọ́n láti gbà náà àwọn yẹn ti ń sọ pé kò sí ìrẹ́pọ̀ láàrin àwọn méjèèjì, wọ́n ní wọ́n ń bára wọn jà. Ohun tí wọ́n ló fàjà wọn nígbà náà ni gbajúmọ̀ olórin fújì ni ìyẹn Alhaji Wasiu Alabi Pasuma. Wọ́n lóun gan ló fàjà láàrin MC Olúọmọ àti Saheed Òṣùpá. Ṣùgbọ́n a dúpẹ́ láti sọ fún yín, aláyọ̀ láti fi tó yín létí pé ìjà wọn ti parí báyìí o. Ìjà 20 ọdún tó ṣẹlẹ̀ láàrin Alhaji Dr. King Saheed Òṣùpá Akórèdé Ọmọńlá àti Alhaji Musiliu Ayinde Akínsànyà ó ti parí báyìí o. Wàláì tàláì bí èdè àwọn mùsùlùmí, à ń sọ fún yín pé ó ti parí o, nítorí pé ṣe ni ọba orin fúnra rẹ̀ ó tẹkọ̀ létí, ó dọ̀dọ̀ Musiliu Akínsànyà ìyẹn Olúùlú. Bó ṣe débi ariwo ńlá sọ, wọ́n ní ọba orin dé o, ọba orin dé o, ọba orin dé o. Náà méjì bá fẹ̀rín pàdé ara wọn, wọ́n dì mọ́ra wọn pẹ̀kípẹ̀kí, wọ́n wojú ara wọn, wọ́n sọ fún ara wọn pé I miss you Olúùlú. Olúùlú náà ní ọba orin I miss.
Sálè.
Ọba orí.
Sálè. Àbá o fẹ́ pé lálọ́ mọ́.
Jákì. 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 Pé jákì kó ló ti mú ní lọ́sẹ̀.
Sálè. Ọbẹ̀.
Ẹjọ. Jákì.
Kábíyèsí ogun ni.
Àná tó gbé bí ẹ mọ̀ ń sùn.
Lánàá ni.
Máa ń borí.
Lọ́lọ́ tàbí mọ́tò àfẹ́tí àti mo fẹ́ ń ṣe ní àwọn.
Sọ ẹ lọ́wọ́. Ẹ jókòó náà, wọ́n náà fẹ́ jókòó. Ẹ jókòó.
Wọ́n bọ́ ẹ láti gbé wọ́n pọ̀ sí sọ́dọ̀ sáré.
Ẹ jókòó sẹ́ka ní sìnkọ́ ẹ bá rí báyìí o. Má sọ̀rọ̀ tiẹ̀ lọ.
Wọ́n bọ́ ẹ láti gbé wọ́n lọ sọ fún àwọn àgbà pé mọ́tò tí ẹ bá lò mọ́tò yẹn ti bàjẹ́ o. Ní kí traffic light wájú mọ́tò service. Wọ́n lè kọ́ ìsàlẹ̀ lápò lọ sọ fún wọn. Wọ́n lè sẹ́ wọ́n lọ sọ fún wọn mọ́tò pé ó ti bọ́
Ọba orin màdí
Jákì.
Kí ló ń bọ̀?
Jackie.
Jackie. Long time.
Jackie.
Jackie. Ó ga. Ọjọ́ mo tẹ ọjọ́ sọ́wọ́ alábàásí ni mo ti ń béèrè pé Jackie fóònù tí mo ní nọ́mbà rẹ̀ pé nọ́mbà tó rò mí. Ẹ jọ Jackie.
Jackie. Sábàánù.
Wọ́n pa. Ó pa o.
Jackie.
Olórí traffic light ní Kọ́ládé ó bọ́lẹ̀ láti lọ cross sí other side. So
Sọ̀rọ̀ lọ́wọ́. Ẹ jókòó náà, wọ́n náà fẹ́ jókòó. Ẹ jókòó.
Ó bọ́lẹ̀ láti gbé kó cross sí other side.
Ẹ jókòó sẹ́ka lísì gbọ́dọ̀ bá bíbá yìí o. Má sọ̀rọ̀ tiẹ̀ lọ.
Ó bọ́lẹ̀ láti gbé ó lọ sọ fún àwọn ọ̀sán pé mọ́tò tí ẹ bá lò ó, mọ́tò yẹn ti bàjẹ́ o. Ní traffic light láti cross office. Ó lọ cross sáré náà kó lọ sọ fún wọn. Wọ́n ní sẹ́ẹ̀kì tó bá ọ̀nà àfáàní ọ̀nà mọ́tò pé ó ti máa 187. Olóòtú máa ṣe o. Àwọn ènìyàn tó ń bọ̀
Àwọn nẹ́fà ẹ̀rọ ló ń jà lọ́wọ́ mi lásán yẹn. Bóyá lọ ra àwọn ìjọkó mi wá fún Ṣayọ̀. Kí ló wá fi máa jẹ òkú jẹ lóṣù ní kí lè fi ní wèrè ní bábí yìí o.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.